Ẹ káàbọ̀ sínú GCK ojoojúmọ́ tòní, àkọ́tún ètò tá a mú wá láti gbé gbogbo onígbàgbọ́ ró, ó sì jẹ́ àǹfààní fún gbogbo mùtúmùwà láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run àti láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún. Lónìí bákan náà, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní fún ọ̀run.
Àmín.
Àmín.
Àwọn ohun kan máa ń ṣẹlẹ̀ tí yóò sún ènìyàn kan ògiri. Tí èèyàn bá dé ìkóríta kan tó jẹ́ wípé èèyàn á wò wípé níbi tí mo dé yìí, ohun kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kódà nígbà mìíràn ìrètí á sì pin, tí ó dàbí pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Ṣùgbọ́n ẹnìkan wà lókè tí ó ní agbára. Agbára rẹ̀ kò lódiwọ̀n, ó lè ṣe ohun gbogbo. Àwọn ẹkún àti ẹ̀bẹ̀ àdúrà kan wà tí Ọlọ́run kò lè ṣàìdáhùn. Irú ẹkún àti ẹ̀bẹ̀ àdúrà wo ni èyí lè jẹ́? Ó yá, jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì báyìí.
Ìwẹ̀nùmọ́ rẹ̀ nípasẹ̀ ìgbẹ́kẹ̀lé tá a fi sínú rẹ̀. Kí lè túmọ̀ sí? Ó ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa, ṣùgbọ́n kò fi ìgbẹ́kẹ̀lé yẹn pamọ́, kò panu mọ́, ó mú jáde, ó fi sí ìṣe, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ hàn, ó jáde, ó tọ̀ Olúwa wá ní gbangba. Kò sọ wípé nígbà tí mo bá dé ilé, mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó dá mi mọ̀ gẹ́gẹ́ bí adẹ́tẹ̀, mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó dá mi mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mi ò tiẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni kí ó mọ̀ mí gẹ́gẹ́ bí apadà sẹ́yìn nínú kọ̀rọ̀ iyàrá mi nígbà tí mo bá dé ilé, tẹ́nikẹ́ni ò ní kíyèsí nígbà náà n ó wà ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Rárá, kò ṣe bẹ́ẹ̀. Ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ó fi ìgbàgbọ́ rẹ̀ sínú Ọlọ́run, ó jáde wá, ó dẹ̀ fi ìgbẹ́kẹ̀lé yẹn, ìgbàgbọ́ yóò fi sí ìṣe. Ìwẹ̀nùmọ́ sí ìtọ̀ wá nípasẹ̀ ìgbẹ́kẹ̀lé tó fi sí ìṣe yìí. Ẹ wo Máàkù orí 1 láti ẹsẹ̀ 42, ẹsẹ̀ 42, Máàkù orí 1. Tó bá ní Bíbélì mọ́ bìkítà, ń ó kà fún ọ. Bí ó sì ti sọ̀rọ̀ láàrin gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, láàrin gbogbogbò, ó sọ̀rọ̀ jáde, ó nawọ́ ìpè jáde lójú kan náà, ẹ̀tẹ̀ náà fi í sílẹ̀, ó sì di mímọ́. Mo ní ó sì di mímọ́. Agbára Olúwa ó sì wà bákan náà, kò yí padà, yóò wé ọ̀ mọ́. Ó mọ̀ èrèdí nìyí tí Jésù Kristi tó fi tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. O ẹ̀jẹ̀ náà ní wẹ ní mọ́. Kí ni nǹkan tó lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù? Kò sí bí kò ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni nǹkan tó lè mú mi tó mọ́ báláwo? Kò sí nǹkan mìíràn bí kò ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ iyebíye tí ó jáde láti ọ̀dọ̀ orí ìtẹ́ Ọlọ́run wá, ó sì tún wẹ ní mọ́ lónìí. Nígbà tí ìsun ẹ̀jẹ̀ yìí bá fọwọ́ kàn lónìí, wàá gba ìwẹ̀nùmọ́. Nítorí náà, nínú ọkàn, nínú ẹ̀mí, nínú ara, wàá di mímọ́. Ìwà rẹ, èdè rẹ, ìhùwàsí rẹ, ìṣe rẹ yóò di mímọ́ lónìí ní orúkọ Jésù. Ẹ mọ̀, kákan mọ́ lọ sí ṣọ́ọ̀ṣì, ìyẹn kì í wẹ ẹnikẹ́ni mọ́. Àwọn èèyàn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n wọlé tí wọ́n jáde, tí wọ́n sì tún ní èdè tó dọ̀tí lẹ́nu wọn, ó mọ̀ wọ́n. Wọ́n sì tún ní ìgbé ayé tó kún fún èrí, ó mọ̀ wọ́n. Wọ́n sì tún ní ìhùwàsí tí kò ṣe ìtẹ́wọ́gbà nínú ayé wọn. Wọ́n ń lọ sí ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì lílọ yanjú rẹ̀. Nígbà tó bá pinnu nínú ọkàn rẹ pé lónìí yìí mo ń gbé ìgbésẹ̀ ìpinnu tó ṣe sàn, mo ń tọ̀ Olúwa bọ̀, ìwẹ̀nùmọ́ yóò tó ẹ̀ wá. Ó sì ń wá. Nígbà tí ní gbangba tó bá kéde rẹ̀, tó ṣe ìjẹ́wọ́ rẹ̀, tó fi hàn, tó tú síta ní gbangba, tó wí, tó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run hàn, òun sì di mímọ́. Àtiwọ́ lọ́kàn báyìí o, yóò wẹ̀ ẹ́ mọ́ lórúkọ Jésù. Ẹ wo orin Dáfídì, orin 51, mo ń wo ẹsẹ̀ 2. Ọkùnrin kan nìyí, ó mọ Ọlọ́run, ó mọ agbára Ọlọ́run, ó mọ ìfarahàn Ọlọ́run, ṣùgbọ́n nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ilé rẹ̀, kì í ṣe nínú ilé ìjọsìn o.
Ó wà nínú ilé ìjọsìn, tẹ́ḿpìlì wà ń bẹ̀, ilé ìjọsìn táwa ń pè ní ṣọ́ọ̀ṣì lónìí. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tó dá nìkan wà, ó wá di ẹni ìdìbàjẹ́, ó wá di ẹlẹ́ṣẹ̀, ó ṣubú sínú iṣẹ́ ti ara. Báyìí ó wá ń fẹ́ ìkáàánú Olúwa àti ìwẹ̀nùmọ́ Olúwa. Ó lẹ́ẹ̀kan ó tún wá fi hàn gbangba, ó fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Olúwa hàn. Kò dojú bolẹ̀ kó pa ẹnu mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀. Lẹ́yìn ìgbà tó gbàdúrà, ó tún kọ jáde nínú orin Dáfídì orin 51 ẹsẹ̀ 7, ó ní wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi. Orí obìnrin yẹn, o kò sọ wípé òun ló túra rẹ̀ sí òun tó jẹ́ kí n ṣubú sínú ìdánwò. Ó mọ̀ pé òun fúnra ara rẹ̀ ó tọ̀ Olúwa wá. Ó ní èmi ni ẹlẹ́ṣẹ̀ náà, èmi ni ẹlẹ́bi, èmi ni mo jọ̀wọ́ ara mi fún ibi. Ó wá ní wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ wo ẹsẹ̀ kẹta, ó ní nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ní ẹsẹ̀ ìkẹrin ó wá wí pé ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí. Ẹ mọ̀ àwọn èèyàn kan wà, wọ́n ní ẹ̀hán mo ṣe nǹkan yẹn, ẹ̀ẹ́bí ta wá ni. Ọkùnrin yóò sọ bẹ́ẹ̀. Ẹ lóòótọ́ ni mo lọ sínú iṣẹ́ tara, mo bára mi jẹ́, ẹ ta lọ́kàn. Ó kan lọ́rùn, òun ló dá ọ. Ó kan Kristi, ó kú nítorí rẹ̀. Ó kan aya rẹ̀, ó kan ọkọ rẹ̀. Ẹ jẹ́ kẹ́ ẹ jẹ́ ọ̀kan, kẹ́ ẹ dẹ̀ jẹ́ mímọ́. Ó jẹ́ n tó kan àwọn òbí rẹ̀. Ó yẹ kí o gbé ìgbé ayé tó mọ́, ìgbé ayé tó dúró ṣinṣin. Àwọn òbí rẹ̀ sì ti banújẹ́ nígbà tó o bá gbé ìgbé ayé mímọ́. Ó jẹ́ nǹkan tó kan olùṣọ́ àgùntàn rẹ̀. Olùṣọ́ àgùntàn rẹ̀ ó ń fẹ́ kó o jẹ́ mímọ́. Tó o bọ̀ wá jẹ́ mímọ́, ó ní sọ pé ẹ ta lọ́kàn, ẹbí ta lọ́kàn, kí lọ́kàn ẹnikẹ́ni ṣe bí èmi mo nira mi ní tí mo bá ṣubú síbẹ̀ rárá. Tó o bá ṣubú yẹn, wàá nípa tó lòdì lórí àwọn ẹlòmíràn. Nítorí náà ó sọ pé ìwọ nìkan ṣoṣo ni mo ti ṣẹ̀ sí, tí mo sì ṣe búburú yìí ní iwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣèdájọ́. Ní ẹsẹ̀ ìkarùn-ún ó ní kíyèsí nínú àìṣedéédé ọba, kíyèsí ẹni tó pa Gòláyàtì, wò ó, èmi ẹni tá a gbéga nínú ẹbí rẹ̀, nínú àìṣedéédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Ní ẹsẹ̀ ìkẹfà ó wá ní kíyèsí ìwọ ń fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Ní ẹsẹ̀ ìkeje, ó pé fi ewé ìsopù fọ̀ mí. Ó ní dáríjì mí, fọ̀ mí mọ́, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo jẹ́ ilé ìrí ẹlẹ́gbin, mo dín ìdìbàjẹ́, mo nílò ìgbàlà rẹ. Ó ní fi ewé ìsopù fọ̀ mí, èmi yóò sì mọ́. Ọwọ́ Olúwa yóò kàn lónìí. Wàá di mímọ́. Mo ní ìwọ yóò di mímọ́.
A ti rí ìṣe pàtàkì àdúrà fún àánú, àánú Ọlọ́run tí a bá nílò ohun kan. Àkókò nìyí láti fi ìmọ̀ wa sí ojúṣe. Ẹkún àti ẹ̀bẹ̀ àdúrà rẹ lè dá lé lórí, ó lè dá lórí ẹbí rẹ, ó lè dá lórí àwọn ọmọ ìyá rẹ, ó lè dá lórí ọmọ rẹ, ó sì lè dá lórí àwọn tó ń ṣáko lọ. Irú ohun yòówù kó jẹ́, àánú wà níhìn lónìí báyìí báyìí.
Kristi kò kọ̀ ẹnikẹ́ni tó bá tọ̀ wá sílẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀mí yín tí ó ti bá wa sọ̀rọ̀. Olúwa, dúpẹ́ fún ọ̀rọ̀ náà, ìpè náà, ìpè sí ìgbàlà, ìpè fún ìdáríjì, ìpè sí ìrònúpìwàdà. Olúwa, ẹ ṣeun nítorí ìkáàánú yín kò ní kùnà. Mo gbàdúrà fún gbogbo àwọn tó dìde dúró yìí, àwọn tó ń dá wà nínú ilé fúnra wọn, àwọn tí wọ́n wà níwájú tẹlifíṣàn wọn, Àwọn tí wọ́n wà ní tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n sì ń fẹ́ àánú, wọ́n fẹ́ ìdáríjì, wọ́n fẹ́ ìgbàlà Olúwa. Olúwa, ẹ fún wọn ní ìdánilójú ìgbàlà lórúkọ Jésù. Ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn. Ẹ mú kí òòfà ẹ̀ṣẹ̀ kó di aláìlera nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú ọkàn wọn báyìí wípé wọ́n ti di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí ọ̀run kí ó yọ̀ nítorí olúkúlùkù. Ẹ jẹ́ kí agogo ayọ̀ kó dún nínú ọkàn kọ̀ọ̀kan. A dúpẹ́ nítorí a mọ̀ wípé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín nítorí àkíyèsí yín ó wà ní ọ̀dọ̀ olúkúlùkù níbi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, odi, ẹni tó ní àrùn kánsà, ẹni tí ó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àti ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn àti ike, ẹsẹ̀ tó tóbi bíi terin, àrùn kárùn tàbí àìsàn káìsàn tàbí àwọn tí ó lè tọ̀ tàbí ìtọ̀ ṣúgà, olùkọ́ nísinsìnyí nípa ìgbàgbọ́ olúkúlùkù wọn, wọ́n fọwọ́ ìgbàgbọ́ kàn yín lórúkọ Jésù. Ìwòsàn, àṣẹ ìwòsàn láti ọ̀run, agbára ìwòsàn láti ọ̀run wá, agbára ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu tó ń ṣiṣẹ́ láti ọ̀run wá, agbára tó ń ṣí òkè nídìí láti ọ̀run wá, agbára tó tayọ tẹ̀dá pẹ̀lú ìfọwọ́kàn láti ọ̀run wá lórí olúkúlùkù nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, níwájú mi, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan tó dádúró àti ẹbí ìdílé kọ̀ọ̀kan, gbogbo àwọn tó so papọ̀ báyìí, ẹ so wọ́n pọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu yín. Olúwa, ó ti di ṣíṣe. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. A mọ̀ dájúdájú pé ẹ ti ṣe é. A jẹ́wọ́ rẹ̀ wípé ó ti di ṣíṣe. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà. Bí Ọlọ́run ti ràn yín lọ́wọ́, a fẹ́ mọ̀ bí GCK ojoojúmọ́ yìí ti nípa lórí ayé yín nípa fífi ẹ̀rí yín àti àwọn àkọlé kan yín ṣọwọ́ sórí fọ́nrán yìí, www.gclm.org/connect. Ẹ jẹ́ ká ní àǹfààní láti gbọ́ látọ̀dọ̀ yín lórí ẹ̀rí yín, ìbéèrè yín tàbí ẹ̀bì àdúrà tẹ́ fẹ́ fi ṣọwọ́. A dẹ̀ fẹ́ rọ̀ yín bákan náà. Ẹ tẹ̀síwájú kẹ́ ẹ jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín, kó jẹ́ ìlépa yín nígbà gbogbo. Ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́. Ó dá mi lójú pé ọba ọ̀run á ṣe yín ní ire. Bákan náà la fẹ́ sọ fún yín pé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń bọ̀ láìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà. Ó dá mi lójú pé ọba ọ̀run á bùkún fún yín.
Àmín. Ẹ ṣeun púpọ̀.